Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahabatihi ajma'in. Ikhwatal iman, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, Ọlọ́run ọba tí ó tún jí wa ní àárọ̀ yìí. A fi títóbi Ọlọ́run ọba, a fi ń bẹ Ọlọ́run. Ìrun tí a kí ọlọ́mọṣà ìgbà lẹ́sìn fún wa, ọlọ́gbára Ọlọ́run ọba wa. Gbogbo àdúrà tí ẹnìkọ̀ọ̀kan wa tí a ń ṣe, àtèyí tí a ń ṣe fún yà, àtèyí tí wọ́n ṣe fáwa náà, ọlọ́mọṣà ìdíkọ́gbà. Orílẹ̀-èdè wa, ọlọ́mọṣà ìgbé ọ̀rọ̀ wa sí ẹ̀sọ̀. Gbogbo ohun tí a ń fẹ́, ọlọ́mọṣà ìṣe fún wa. Àwọn tí wọ́n ń darí wa, ọlọ́mọṣà darí wọn gbàbíire, ọlọ́gbára Ọlọ́run ọba wa. Al-musabaqatu at-tijariyatu ta'rifuha hiya al-musabaqatu allati yatrahuha ashabu as-sila'i wal-khadamat biqasdi jadhbi al-mushtarin wat-tarwiji lis-sila'i aw al-khadamat allati yuqaddimunaha وتوضع جوائز للفائزين الذين يتم تحديدهم عن طريق الاقتراع غالبا. ونسأل الله تعالى أن يفقهنا ديننا. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa. Ibi tí a bá ìdánilẹ́kọ̀ọ́ dé lánàá nípa competition, a ṣàlàyé nípa ìdíje èyí tí ẹ̀sìn Islam tí ó faramọ́ àti àwọn èyí tí Islam ò faramọ́ nípa ìmáṣe competition, àti tí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala tó fi rinlẹ̀ nínú ìtàn Anabi Yusuf àtàwọn ọmọ ìyá ẹ̀. A ṣàlàyé nípa àwọn ibi tí competition wọ̀ nínú ẹ̀sìn àtàwọn òfin rẹ̀. Èyí tí a fẹ́ sọ ní àárọ̀ yìí, òun náà ni al-musabaqatu at-tijariya, competition èyí tí a máa ń ṣe lọ́dọ̀ àwọn tí wọ́n fẹ́ tajà fún wa, àwọn tí wọ́n ń tajà, tí wọ́n ń ṣe business, wọ́n a máa pè ní marketing strategy. Marketing strategy ni wọ́n máa ń pè. Ìtumọ̀ ẹ̀ ni pé àwọn ọ̀nà táwọn rí pé táwọn bá gbàbẹ̀ ọjà wọn yá, àwọn èèyàn lè ra ọjà wọn. Àwọn àlùfáà wa wọ́n ní al-musabaqatu at-tijariya naw'an: musabaqatun yakunu ad-dukhulu fiha bila 'iwad wa musabaqatun yakunu ad-dukhulu fiha bi'iwad. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olùtajà, bóyá kọ́mpìnì ńlá kan ní àbí supamakẹ́tì ńlá, àbí ẹni tí wọ́n náà gba ṣọ́ọ̀bù tó náà ń tajà, kálukú náà ní fẹ́ máa jèrè, torí kálíbà jèrè náà ni a fi rajà, ìlà fi ń tà á. Ọ̀pọ̀lọpọ̀ àwọn táwí wọ́n máa wá wá gbogbo ọgbọ́n àti ète láti fi tajà. Wọ́n wá ní ìjẹ́ tí wọ́n bá gbé nǹkan kan kalẹ̀ tí wọ́n ń pè ní competition ní ṣọ́ọ̀bù tá a ti fẹ́ rajà, ìjà aláǹfààní láti darapọ̀ mọ́ wọn. Bóyá wọ́n gbé kòtò kan kalẹ̀, box ìpẹ́tọ̀, ẹ máa ju 50 50 naira síbẹ̀, ẹ tó bá padà di kẹsì kọ́ fún nọ́mbà yín lẹ̀, tó bá yá á pè yín ẹni tí ó jẹ mọ́tò yìí. Ẹ sì rí i pé wọ́n páàkì mọ́tò síbẹ̀ lóòótọ́, wọ́n pàkéjì ẹ̀. Nígbà míì máa jẹ́ ọ̀kadà, nígbà míì a sì máa jẹ́ àwọn nǹkan míì náà tí wọ́n fẹ́ káwọn èèyàn kí wọ́n jẹ́. Ẹ̀rí alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun náà ni pé ṣẹ̀rí ẹ̀sìn wa, gbogbo nǹkan tí kò bá ti sábòsí ń bẹ̀, ẹ̀sìn wa ó gbà láàyè. Gbogbo ọgbọ́n Tá a bá ń ta fáwọn èèyàn tó jẹ́ pé gbòòrò jìbìtì ni, tá a bá padà tú palẹ̀ tán, á padà rí pé ah, wọ́n gbá mi ni. Eléyìí ni lọ́pọ̀ jù láwùjọ wa. Àwọn àlùfáà wa wọ́n ní tó bá ti jẹ́ jìbìtì, àtẹni tí ń lọ lè bá wọn ṣe competition yẹn, àtẹni tí ọlọ́jà tó ní ṣọ́ọ̀bù tó ní supermarket, wọ́n ní gbogbo wọn náà olè náà wọ́n máa jẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn gẹ́gẹ́ bí àwùjọ àwọn èèbó tí à ń gbé, tó láwọn èèbó ní ń darí ìlú, ọ̀jẹ́ kọ́pọ̀lọpọ̀ dá dáadáa mà àtàbúrú mọ́. Yọkàn rí pé ah, wọ́n ṣe ń ṣe ní Amẹ́ríkà ni, wọ́n ṣe ń ṣe ní Britain ni, sẹ́yìn ọ̀jáde ẹ lọ sáwọn supermarket lájà, kẹ jáde kẹ darapọ̀ mọ́ àwọn yẹn ńlá. Ṣe rí ọ̀rọ̀ ẹ̀sìn wọ̀ dàrú. Gbogbo nǹkan tá a bá ti máa tà tá a máa rà tí wọ́n máa jẹ́ pé a lu ẹni tí ó ń tajà ń jìbìtì, àbẹ́ni tó wá rajà a lu ń jìbìtì, ẹ̀sìn wa gbégilé. Wọ́n ní musabaka yìí, competition yìí tí wọ́n máa ń dàpè ní marketing strategy, wọ́n ní oríṣi méjì náà ni. Musabaqatun yakunu dukhulu fiha bila iwad. Wọ́n ní competition máa ń ṣẹlẹ̀ níbi ọjà rírà tó jẹ́ pé ẹni tí ó rajà yẹn kì í ṣe pé yóò fowó lẹ̀ lẹ́yìn ọjà tó rà, tẹ́lómi náà ó fowó lẹ̀ lẹ́yìn ọjà tó rà. Sẹ́mi pé àwọn méjèèjì wọ́n jọ fowó lẹ̀, tó wọ́n wá pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n jọ fowó lẹ̀, àwa padà wá gbé ẹ̀bùn yẹn fún ẹnìkan láàrin wọn, ẹnìyẹn kó gbogbo owó àwọn yòókù rẹ̀ òun kò ná. Àwọn tí wọ́n sì ń fowó lẹ̀ yìí dojoojúmọ́ náà ni wọ́n ń ro kàn pé bóyá wọ́n pè àwọn léni, bóyá wọ́n pè àwọn lọ́la, nítorí pé owó táwọn fi lẹ̀, owó yẹn ṣe pàtàkì. Wọ́n lé owó náà lè pọ̀, ó sì lè kéré, ó lè jẹ́ 10,000, ó sì lè jẹ́ 10 naira. Ṣe 10 naira tó fi lẹ̀ ń kẹsí pé fi lẹ̀ nítorí Ọlọ́run, nítorí tẹ́tẹ́ tó fẹ́ ta ní supermarket ta wí. Ẹ̀rí tí wọ́n kàn gbé bọ́ọ̀sì kan kalẹ̀, wọ́n ní ẹ máa fowó lẹ̀ kẹsì kọ́ fún nọ́mbà yín lẹ̀. Àwọn àlùfáà nígbà tó ti jẹ́ pé fi a ẹwàdùn àwọn tí wọ́n dáwó yìí kò sí yàtọ̀ láàrin àwọn onílótò náà, àwọn onítẹ́tẹ́, àwọn yẹn náà wọ́n pọ̀ tí wọ́n dáwó láàárọ̀, àmọ́ gbogbo wọn kí ó jèrè ìrọ̀lẹ́. Àwọn kan ó kó owó àwọn táwọn kan dá. Wọ́n tó wá jẹ́ pé lẹ́yìn náà lẹ́yìn bá tún sí supermarket. Àwọn àlùfáà ní ẹ̀sìn wa ò fara mọ́. Eléyìí ni wọ́n ń pè ní musabaqatun yakunu dukhulu fiha bi'iwad. Ẹ sì rí ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni tó jẹ́ pé wọ́n máa sáré lọ́bẹ̀, kìí ṣe pọ́jà gangan lọ́fẹ́ rà, mọ́tò lọ́fẹ́ ṣe kínní lọ́fẹ́ jẹ́. Kọ́dà ń bò míì plastic ni wọ́n ń tà, bí àwọn báàfù jọ́ọ̀gì, wọ́n sì gbé mọ́tò ta. Ẹ wá wo pẹ̀tọ̀ nídìí òní wọ́n pa owó mọ́tò yìí tí wọ́n ń ta kí wọ́n ń ta tẹ́tẹ́ gan ni wọ́n ń ṣe kínní ni wọ́n ń ṣe. Ìbára wa jẹ́ pé mọ́tò náà wọ́n ń ta níbẹ̀ tí wọ́n wá gbé ọ̀kadà síta pé tó á pè ẹni tí wọ́n bá jẹ́. Àwọn afáàní Ọlọ́run bá ti làámọ́lẹ̀ nínú Qur'an Karim. Ọlọ́run ní a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run sọ nínú Suratul Maida, Ọlọ́run bá ní ya ayyuhal ladhina amanu, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, innamal khamru wal maisiru wal ansabu wal azlamu rijsun min amali Shaitan fajtanibuhu la'allakum tuflihun. Ọlọ́run bá ní olùgbàgbọ́ òdodo, ẹ̀rí ọtí mímu àti tẹ́tẹ́ títa, tẹ́tẹ́ ni kápẹ́ ẹran sí díòsà, ká máa lọ lè wọ ọjọ́ ọ̀la, ká máa lọ lè wọṣẹ́. Ọlọ́run ní sẹ́ ṣetán ni ìdọ̀tí ni, fajtanibuhu, ẹ jìnnà sí, la'allakum tuflihun, kẹ́lẹ́ jèrè. Innama yuridu Shaitan, Ọlọ́run bá ní ẹ̀ máa páńpẹ́ tí ṣètò ń dẹ fún yín. An yuqi'a baynakumul adawata wal baghdha'a, ó fẹ́ dá ọ̀tá àti ọ̀tẹ̀ àti ìbínú síra ẹni, ó fẹ́ dálẹ̀. Fil khamri, látara ọtí, wal maisiri, àti látara tẹ́tẹ́. Tọ́ kò sẹ́nìkan tí ó fowó lẹ̀ tí yọ gbọ́ pé ẹnìkan ti kó òun lọ, tinú rẹ̀ ó ṣe kíni, tinú rẹ̀ ó dùn. Ẹgbẹ́ tí wọ́n mọ̀ pé ó lè làwọn kọ́mpìnì yẹn sá, eléré burúkú làwọn supermarket yẹn ta, wọ́n sì gbowó òun lọ. Ọlọ́run bá ní èpè tí wọ́n máa ṣẹlẹ̀ ra wọn náà. Wa yasuddakum an dhikrillah, yóò máa dín wọn lọ́wọ́, wọn nírántí Ọlọ́run. Wa ani ssalah, wọn ní kírun. Fahal antum muntahun, ṣé ẹ ti ṣetán tẹ́ filẹ̀ abẹ́ ti ṣetán? Ọlọ́run béèrè bẹ́ẹ̀, ṣé ẹ ti ṣetán? Nídìí bẹ́ẹ̀, gbogbo tó bá ti jẹ́ pé àwa aládàáwó ní supermarket yẹn, ẹ rí i pé èrò ọ̀pọ̀ ń bẹ, gbogbo àwọn product wọn, wọ́n máa ra wìtìwìtì. Kì í ṣe product yẹn gangan ni ó wà lẹ́mìí wọn. Kí ló wà lẹ́mìí wọn jama? Tẹ́tẹ́ tí wọ́n fẹ́ ṣe kíni, tí wọ́n fẹ́ ta. Àwọn afáàlẹ́ lẹ́yìn haram ni. Èyí tó jẹ́ pé kì í ṣe haram, musabaqatun yakunu dukhulu fiha bila iwad. Eléyìí ìwọ fúnra rẹ lọ lè rajà, kì í ti sàníyàn pọ̀ fẹ́ ta tẹ́tẹ́ lọ́dà lọ. Ọwọ́ àdọ̀hún wọn wá ní ẹni bá ra agolo bọ́fìtà ńlá ẹyọ kan, bọ́bọ́ ti rà òun ní fi nǹkan kan lé. Ẹni bá ti ra méjì, wọ́n fún ní kọ́ọ̀pù, wọ́n lẹ̀ kọ́ọ̀pù yẹn mọ́. Ẹni tí wọ́n máa lọ supermarket ńlá ńlá dáadáa. Tọ́ tí ó bá ra agolo bọ́fìtà ńlá mẹ́ta, wọ́n lẹ̀ jọ́ọ̀gì mọ́, ìbí jọ́ọ̀gì tún tóbi ju kọ́ọ̀pù lọ lọ bẹ́ẹ̀. Wọ́n ní eléyìí ṣe haram pẹ̀lú májẹ̀mú kọjá pé kìí ṣe pé àwọn tọ̀hún ń lò yín jìbìtì. Lápèjúwe, agolo bọ́fìtà yìí ní supermarket mi wọ́n ta ní 2,000 naira. Ẹ̀yin wá fẹ́ rà níbi tí wọ́n ti lẹ kọ́ọ̀pù mọ́, wọ́n wá ń ta ní 2,200. Sẹ́mi pé wọ́n ti ta kọ́ọ̀pù yẹn náà? Tẹ́ bá padà rí pé wọ́n ń ta ní 2,000 à ń bomi, ṣé kọ́ọ̀pù yẹn jọ yín lójúmọ́? Kò ní jọ yín lójú. Ẹ kàn máa ṣépele wọn náà ní pé eléré burúkú làwọn pépè. Kí láǹfààní kọ́ọ̀pù tẹ́ wá lẹ̀ mọ́ tó sì jẹ́ pé 2,000 naira ni wọ́n ṣe kíni ni wọ́n ń ta níbòmíì? Abẹ́lẹ́ nǹkan lọ́mọ́sá ìṣàánú wa. Wọ́n ní kọ́ mọ́ jẹ́ pé a gbé owó yẹn sókè táwa fi ẹ̀bùn rọ́ sí ẹ̀bùn òsì sí kìí ṣẹ̀bùn. Àwọn yẹn wọ́n máa dá gírì ẹsẹ̀ gírì ńlẹ̀ àjọfẹ́ ìpè tó bá rọ bẹ̀ yẹn, ọba ra take one one free kíní kan ríṣiríṣi. Wọ́n ní kọ́ mọ́ jẹ́ pé àwọn kọ́mpìnì yẹn wọ́n kàn fi wá, wọ́n kàn fọpọ́ lọ́wọ́ sí kíní wọ́n fi ṣeré. Ẹlẹ́ẹ̀kejì, àwa tá lọ náà ká má dà níyàn tẹ́tẹ́ lọ. Àmọ́ wá dọ̀hún, wọ́n wá ní alájẹ ẹ̀kú mẹ́fà, á fún yín ní odidi kan sí. Sẹ́wọ̀n pé táwọn yẹn bá gbọ́ pé ọgbà mẹ́fà, ọ̀rà mẹ́fà, buy six get one free, ẹ rí i pé ẹsẹ̀ ọ̀pọ̀ kínní, ẹsẹ̀ ọ̀pọ̀ ń bẹ̀ yẹn náà. Àwọn àlùfáà ní eléyìí ṣe haram nítorí pé àwọn èyí tó lé níbẹ̀ tó fẹ́ jàǹfààní kọ́mpìnì gan fúnra rẹ̀, òun ló bùn ọ látara pé ọ̀rajà tó ṣe kínní, ọ̀rajà tó pọ̀. Eléyìí wọ́n ní kí ẹ ṣe haram pẹ̀lú yọ̀ǹda títí Ọlọ́run bá wa. Àwọn kọ́mpìnì kan bẹ tí wọ́n máa ń ta oògùn, wọ́n pọ̀ wọ́n ní Tianshi, àwọn kọ́mpìnì tí ti nà ẹ mú yàn wá, ẹni tẹ́ bá mú wá, òun náà tó mú yàn wá. Ẹ wá di kìíní yọ wá, ọ dàbí chain tí wọ́n so mọ́ yàn di. Táwọn yẹn bá ṣe pọ̀ lẹ́yìn rẹ̀ sí, bẹ́ẹ̀ náà lọ́wọ́ máa ní owó sì máa wọnú àkáǹtì rẹ̀ sí. Ẹni tó mú wá, òun tó sí fáìlì fóònù náà, bóun náà bá ṣe mú àwọn èèyàn wá sí, bẹ́ẹ̀ náà ni àkáǹtì rẹ̀ ó sì máa kún sí. Yóò máa wá jẹ ogún àwọn tí wọ́n ń bẹ lẹ́yìn rẹ̀. Ẹni tí ń bẹ lẹ́yìn náà máa jẹ ogún àwọn tí ń bẹ ní ẹ̀yìn rẹ̀. Ẹni tí ń bẹ lẹ́yìn rẹ̀ náà máa jẹ ogún àwọn tí ń bẹ ní ẹ̀yìn rẹ̀. Àwọn àfáà ní jìbìtì ló wà ń bẹ, jìbìtì ló wà ń bẹ. Kódà ẹlòmíì tó bá bá jìbìtì ní dójú ẹ̀ tán, Kò ní jáde mọ́, kò ní ṣiṣẹ́ mọ́, yọkàn máa lọ lè gbowó ní kọ́mpìnì yẹn lóṣooṣù ni. Wọ́n á béèrè pé owó tó ń gbà yọ owó kìíní, olówó business, kí ló ṣe, kí ló tà? Àwọn tọ̀hún dẹ̀ ní àwọn strategy yẹn, àwọn ti gbé kalẹ̀ láti lè jẹ́ kí àwọn èèyàn kan máa fara wọn wá. Lọ́ba ti mú èèyàn mẹ́jọ wá, iye báyìí lówó rẹ̀ ọ̀dà o, yóò máa wá jẹ ogún àwọn tí tó wà lẹ́yìn ẹ̀. Wọ́n ní tí kò bá ṣe ni pé kó lè ra product yẹn, ọlọ́jà 1 million, ó wá ta 1.2, 200,000 tó rí ń bẹ̀, yóò máa jẹ́ halal, yóò máa jẹ́ èrè tó ń jẹ. Wọ́n lè yìn dá ju kí kọ́mọ wa jẹ ogún ológun lọ. Ṣe rí ọ̀nà tá a bá gbà tajà, a gbọ́dọ̀ máa béèrè lọ́wọ́ àwọn àlùfáà, kọ́ máa jẹ́ pé ṣẹ́ẹ̀sì rí ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀dàrú rárá. Tẹ́lẹ̀ tí ẹ̀sìn bá ti protect kankan, ẹ rí i pé nítorí àǹfààní wa ni, torí àǹfààní wa. La tadhlimuna wala tudhlamun. Ọlọ́run ní má jẹ́ wọn gbà ó, kí wọn náà mọ̀ sí kíni, wọn náà mọ̀ sí gbá àyàn. Nínú àwọn tí àwọn èèyàn máa ń ṣe tí wọ́n bá ń rajà, òun náà ni pé bóyá wọ́n wo datas wọn ìpẹ́tọ̀ àwọn wo ló rajà jù ní ọwọ́ wa lọ́dún ni. Wọ́n á rí i pé Aláàjì lágbájá ni àbí kọ́mpìnì báyìí báyìí. Wọ́n á wò pé tó ìgbà táwọn jèrè tán yìí, ọ̀yẹ́ àǹfààní iPhone ọyọ ọ̀yà ẹ̀lẹ́ fún ẹni tó bá wà rajà jù. Eléyìí ṣe haram, nítorí pé ọba ó ṣiṣẹ́ ni, ó rajà lọ́dọ̀ wọn, ó mú wọn jèrè, wọ́n wá compensate àbí ta. Eléyìí ṣe haram. Gbogbo yìí tó bá ti jẹ́ èèyàn fẹ́ máa kó ogún ológun jẹ, eléyìí ní Islam tako. Abẹ́lẹ́ wọn aláàkọ́ lọ́mọ́sá tó wà sọ́nà. Ní àwọn àkíyèsí tí àwọn afá pè nípa àwọn tí wọ́n ń tajà lẹ́ni, òun náà ní ká sọ obìnrin, ká sọ wọ́n di irinṣẹ́ tá a fi tajà. Àwọn òyìnbó wọ́n ti bà nǹkan jẹ́ lábala yìí ni. Dry cell battery jẹ́mọ́, wọ́n sì yẹ obìnrin tó wọ pátá síbẹ̀. Àwọn òpètọ̀ kí ló kan bátìrì pẹ̀lú fọ́tò obìnrin? Wọ́n ti mọ̀ pé tẹ́ bá ti wo obìnrin yẹn, ẹ nífẹ̀ẹ́ rẹ̀, tẹ́ bá ti nífẹ̀ẹ́, ẹ nífẹ̀ẹ́ nǹkan tí àwọn ṣe kíni ní táwọn ń tà. Bẹ́ẹ̀ anything, gbogbo tó wà wù kẹ́ra bẹ́ẹ̀ lẹ́ẹ̀rọ ọ̀ṣẹ́ ẹ fẹ́ fi wẹ̀, aṣẹ́wó ni wọ́n kọ́kọ́ yà síbẹ̀ tí ó rò sọmáyà. Gbogbo àwọn nǹkan kéèké àwùjọ òjì àmọ̀pẹ́ṣẹ̀ ọba sì ti rọṣẹ tán ẹsẹ̀kẹsẹ̀ náà ni kò ti yá dànù, wọ́n jẹ́ ọmọ exist nínú ilé rẹ̀, nítorí pé ilé tí fọ́tò bá wà ń bẹ, àwọn àlìjánu máa wà ń bẹ, kọ́lọ́mọ́sẹ̀ ṣàánú wọn. Lọ́pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n ń tà lé ní obìnrin ni wọ́n fi ń polówó. Toothpaste obìnrin lẹ́rìí ń bẹ, wọ́n ti kọ́dà bí wọ́n bá ta earpiece fún yàn, sàn pé etí lọ́yẹ kan yà síbẹ̀ àbí wọ́n wá yẹ obìnrin tó múra lẹ́yìn òhò, gbogbo àwọn ìlànàtì, gbogbo àwọn bọ́ọ̀dù ńláńlá ẹ̀rì bẹ̀rẹ̀ tẹlifíṣàn, wọ́n yọ obìnrin síbẹ̀, ẹ̀fẹ̀dà rédíò, anything. Wọ́n ní obìnrin alápọ̀nlé ni, bọ́ọ̀dì rẹ̀ kìí kò cheap. Ọlọ́run fi ní yudinina alayhinna min jalabibihin. Gbogbo ẹ̀yin obìnrin tí mo dá o, ẹ máa kọ́fà ara yín. Aláàníkà máa kọ́fà àwọn ìbò ní nǹkan bọ́ọ̀lẹ̀. Wọ́n ní gbogbo ẹni tó náà máa ń tajà tí máa ń pé kọ́lẹ̀ lómi bá débi pé tó bá fẹ́ yan sẹ́kítírì àbí àwọn tó wà ní wọ́n ni wọ́n ń pè reception, yọ lè wo obìnrin tó dáa pé wọ́n lè fàkọ́ bíi tiẹ̀ síbẹ̀ o, torí ti mọ̀ pé wàhálà ọba àmì tó wà, òun ní ọmọ wa lọ ní ọmọ bọ̀ ní ọ̀sán máa ṣe gbogbo àwọn títí sí nídìí bẹ́ẹ̀. Àwọn àlùfáà ní mùsùlùmí gbọ́dọ̀ jìnnà sí. Lẹ́yìn náà, nínú àwọn ọ̀nà táwọn èèyàn ń gbà tajà lẹ́nu, òun náà ni pé kí wọ́n kó product sínú mọ́tò, kí wọ́n wá gbé àwọn akọrin, wọ́n wá dúró lókè mọ́tò báyìí. Àwọn ọmọ tí wọ́n ṣẹ̀ jáde school, àwọn ọmọ polytechnic university, wọ́n kó ṣòkòtò tí wọ́n di, wọ́n ní kí kàmá jó. Ẹ máa rí láwọn joint, àwọn abó náà pè láwọn bus stop káàkiri. Àwọn àlùfáà ní kò sí nǹkan kan tí wọ́n ń ṣe, wọ́n fẹ́ fi sùn, wọ́n fẹ́ fi ta ọjà. Ẹ wá rí àwọn ọmọ ọmọ ajójú ẹ̀sìn lókè mọ́tò, àwọn yẹn wá pé wọ́n pè bó wọn mọ̀ wò wọ́n.
Àwọn afáà ní gbogbo ọjà tí yẹn bá ń tà tí wọ́n ti ń fẹsẹ̀ tà kò ní padà lálùbáríkà náà. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà ìgbà tó fi ṣe wúrúwúrú ẹ bá gbé wọn ní kọ́mpìnì ṣe kínní, ó di fold up. Nídìí bẹ́ẹ̀, lẹ́yìn náà àwọn ẹlòmíì nínú àwọn tí wọ́n ń tajà, tí wọ́n bá kọ́kọ́ sí ṣọ́ọ̀bù kan nínú àwọn ṣọ́ọ̀bù tí wọ́n fẹ́ tajà ń bẹ̀, wọ́n fẹ́ káwọn èèyàn ó mọ̀ nípa ṣọ́ọ̀bù yẹn àbí kọ́mpìnì kan, wọ́n wá gbé nìkan síwájú, yóò wá lọ lè múra bíi ẹranko kan. Wọ́n láwọn aṣọ kan tí wọ́n máa ń ṣe kínni, tí wọ́n máa ń wọ̀. Tó bá ti wọṣọ yẹn, kò sí bẹ́ẹ̀ ṣe kọjá tẹ̀ ní wo bẹ́ẹ̀ pé ta ló tún ya wèrè báyìí, ọ̀sọ́gbọ́n tẹ fẹ́ dá tẹ̀ fi ní wò. Ṣe kìí ṣe pé ẹni yẹn gangan wọ́n fẹ́ kẹ́ wò? Kí ni wọ́n fẹ́ kẹ́ wò jama? Wọ́n fẹ́ kẹ́ wò bí tí pé àwọn ṣẹ̀ṣẹ̀ síbí ni o. Ẹ wà lọ́pọ̀lọpọ̀ mùsùlùmí náà wọ́n ọ̀dà kan mọ̀, ẹ kàn lè wá ẹnìkan ọ̀dọ́ kan tí ò ríṣẹ́, tí ò níbi tí ń lọ, wọ́n kàn dá sọ ẹranko kan sí lọ́rùn. Ọ̀yẹ́ òní wọn máa wá sí balabala tẹ́lẹ̀ òfin sún. Ọlọmọsá sọ níbi wàhálà bẹ́ẹ̀. Nídìí bẹ́ẹ̀, ọjà títà ẹ̀sìn ṣe ní ẹ̀tọ́, àmọ́ ká má fi ẹ̀ṣẹ̀, ká má fi ṣe kínní, ká má fi ta ọjà. Ọlọ́ni wa ahallallahu al-bay'a, ọlọ́ni mo ṣe kẹ́ ẹ̀ tajà kẹ́ ẹ̀ rajà, mo ṣe lẹ́tọ̀ọ́ fún yín. Wa harrama riba, mo ti ṣe owó èlé ní èèwọ̀. Ọlọ́run ṣe kan lẹ́tọ̀ọ́, ìtọ́lọ́run bá ṣe lẹ́tọ̀ọ́ wọn ní ẹnìkan lè ṣe léèwọ̀ fún yàn. Ra ń tọ́ bá wù ọ́, kò sì ta ń tọ́ bá wù ọ́, tó fi ẹ̀sìn ọba ti ṣe kínní, tí ọba ti takò. Abẹ́lẹ́ wọn Allah subhanahu wa ta'ala, gbogbo ibi tẹ́nì kankan wa níta fẹ́ tọwọ́ bọ̀ ní business ni o, àbí tá à ń ṣe lọ́wọ́ ní nǹkan tí jíjẹ mú fi rọrùn. Abẹ́lẹ́ wọn Allah subhanahu wa ta'ala kọlọmọsá wọlé àánú rẹ̀, kọlọmọsá fi baraka sí fún wa. Wa jazakumullahu khaira. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.